Wọ́n ní obìnrin tí mo ló ń ràgò nífẹ̀ẹ́ tó ń wá ràgò tí wọ́n ní wọn rí mọ́ lójijì nígbà tí wọ́n já ilé ìyá Adédoyin ní ilé lára àwọn ilé ètò kọ́ wọ́dúrópù nú ẹ̀, wọ́n ní wọ́n bá ọmọbìnrin pẹ̀lú igbá lórí. Wọ́n fi eléyìí kún fún wa o, in reference to ọ̀rọ̀ tí mo ṣe sọ. Wọ́n ní báwọn ṣe ń bá wa sọ̀rọ̀ yìí kì í ṣọ̀rọ̀ ọ̀rọ̀ tó ti pẹ́ kọ́. Òótọ́ àwọn ọmọ ilé ti kàwé ti pẹ́ o, kán ti kúrò nílé ìwé Adédoyin o. Wọ́n ní àmọ́ púpọ̀ nínú wọn lénìí tọ́jọ́ mọ́ tó wáyé pé Oòduà University ni wọ́n lọ àbí Oòduà Polytechnic, púpọ̀ náà àwọn tí wọ́n jọkùnrin àti obìnrin wọn gan, joblessness ni lóhun tí wọ́n mú odò, joblessness, wọ́n rí iṣẹ́ ṣe. Àwọn tí wọ́n dẹ̀ jẹ́ obìnrin nínú wọn náà, wọ́n ní ó pọ̀ nínú wọn tó jẹ́ pé wọ́n sì wọ́n kí bẹ́ẹ̀dì sùn lálẹ́ àbí wọ́n àbí mi mọ́ mi fẹ́ sọ ó ṣe yín, wọ́n látàárọ̀ sùlẹ̀ kò dún pa lára wọn rí, oyún ọjọ́ kò dún lára wọn rí. Ta ló mọ̀ àlàkọjá wọn? Àdébẹ̀ o, àmọ́ àwọn tí wọ́n rí tí wọ́n mọ̀ kò ń ṣẹ́ni kan, kò dẹ̀ ń ṣẹ́ni méjì. Ìyá kan fi ohùn ránṣẹ́ sí wa tó ní ọmọ tòun nígbà táwọn tí information kan òun lára tán, òun láti gbé ọmọ òun kúrò school yẹn ni, tóun wá school mi fọmọ òun, torí pé àwọn tó nífẹ̀ẹ́ òun ni wọ́n pe òun gbọ̀gbẹ́ ni òun fi láì fún mẹ́ta bàlá o. Ṣó sì wọ́n kó máa rọ́mọ ẹ ṣá? Ṣó dẹ̀ wọ́n ẹ kó rí kó máa rọ́mọ ẹ kí inú ẹ máa dùn kó máa ṣoríire tó bá fẹ́ bẹ́ẹ̀ mọ́mọ́ ẹ kó lòdùà University. Gẹ́gẹ́ bí ìwádìí àti àlàyé tá a gbọ́ lẹ́nu àwọn tá a tọpa wọn lọ. Ẹ gbọ́, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ṣíkìn àmì nínú ìwé ṣíṣì. Eléyìí pabambarì rèé. Ọ̀rọ̀ Rahim ni wọ́n sọ lórí ọ̀rọ̀ bàbá ẹ̀ wípé ṣé a rò pé bí Adédoyin ṣe wà yẹn kò ti fortify Rahim ni. Ìkà máa ń bí ìkà lẹ̀ ni tó fi lè láyà wọlé lọ bá ọmọ ọlọ́mọ lóru tí wọ́n fi ṣe níjàmbá tí wọ́n ṣe yẹn, tí wọ́n dẹ̀ gbókù ẹ̀ sínú mọ́tò yìí tí wọ́n gbé lọ sí Ifẹ̀ Ẹdẹ Road, tí wọ́n lọ sọ òkú ẹ̀ síbẹ̀ pẹ̀lú dúfẹ́ òtẹ́ bàbá ẹ̀ lára. Kì í pọ́ mọ́gbọ́n dùn Rahim ta láǹwá yìí, kì í pọ́ mọ́gbọ́n dùn. Fẹ́yìn tẹ́ bá jẹ́ ọmọ ọ̀lọ́ ọmọ ọ̀fẹ́ gangan tẹ́ bá mọ̀ dáadáa, Rahim pọ̀ tá bá wo ọjọ́ orí ẹ̀ lọ gẹ́gẹ́ bí àpèjọ tó ń ṣe fún wa àti àkàwé, wọ́n ní bí ọdún 28 àbí 27, àárín ìgbà yẹn 27, 28 ni wọ́n pe èjì Rahim fún wa. Wọ́n ní kì í pọ̀ mọ́gbọ́n dùn. Ẹ wá wo orú àyà tó níyẹn tó ti gbé wọ̀. Ìdí rẹ̀ táwọn òfin lè ja àwọn bàbá yìí níyàn nígbà tó ń sọ orú ẹ̀ fún wa pé ṣáà rò pàdé Doyin ò ti ṣe kíni, kò ti dá ọmọ ẹ̀ lójú. Nítorí sọ bẹ́ẹ̀ ni pé kì í ṣe pé ẹ̀hún ó dájú ọmọ ẹ̀ kan ni mò ń sọ o. Tí bá ní ó dá ọmọ ẹ̀ lójú, that is ó ti fi ọ̀dájú, ó ti gbé ọ̀dájú sí ọmọ yẹn ní ojú. Ojú Rahim fúnra ẹ̀ ti dá. Kò kọ èèyàn tó bá jọba yẹn ti dá, kẹ pàrọ̀ lẹ́gbẹ̀ẹ́ báyìí kò rí. Ẹ̀jẹ̀ yẹn ò mú burú wọn, ó ti dọ̀ dájú ọmọ. Now ẹ wá gbọ́ báyìí, wọ́n wá ní ìyá tó bí Adédoyin fúnra ẹ̀, wọ́n ní ìyá tó bí Adédoyin fúnra ẹ̀, alájà ni wọ́n ń pè wọ́n. Wọ́n náà wọ́n fúnra wọn gan ògbóǹtarìgì ni wọ́n, nítorí pé Adédoyin tá à ń sọ yìí, tá à ń sọ̀rọ̀ yìí, wọ́n lòun náà gbogbo ohun tó ṣe kò ṣẹ̀yìn ìyá yẹn. Náà wọ́n wá fún wa lọ́rọ̀ kan in reference. Wọ́n ní ní ọdún díẹ̀ sẹ́yìn, láàrin ọ̀rọ̀ tó wáyé láàrin Ifẹ̀ àti Mọdákẹ́kẹ́ nígbà náà, wọ́n sọ ọ̀rọ̀ ìtàn ọmọbìnrin kan fún wa. Òótọ́ wọn fi orúkọ ẹ̀ léde o, wọn sọ orúkọ ẹ̀ fún wa.
Àmọ́ wọ́n sọ iṣẹ́ tọmọbìnrin yìí ń ṣe. Wọ́n lọ́mọbìnrin yìí máa ń ra ìgò, wọ́n ló máa ń ra ìgò káàkiri Ifẹ̀, gbogbo ìgbèríko àti Mọdákẹ́kẹ́ nǹkan kan ìgbèrè náà ló máa ń dé. Àmọ́ iṣẹ́ tó máa ń ṣe ni pé àwọn ẹ̀mọ àwọn tó máa ń ra ìgò, ra crate, ra nǹkan kan láyé àtijọ́, àwọn ṣàbọ̀jọ, àwọn ṣàbọ̀jọ, ṣàkẹjọ, iṣẹ́ yìí ni wọ́n lóbìnrin yìí ń ṣe. Wọ́n ní sì máa ń wá sífẹ̀, ó máa wá ra àwọn ọjà. Ṣàdédé ni wọ́n ní wọ́n rí obìnrin yìí mọ́. Wọ́n lọ́ọ́ fi sọ́ọ̀dì obìnrin disappear. Gẹ́gẹ́ bí àlàyé tá a gbọ́ lẹ́nu ọ̀hún, ẹ má bá mi bọ̀. Wọ́n wá nígbà yẹn ọ̀rọ̀ Ifẹ̀ Mọdákẹ́kẹ́ wá ṣẹlẹ̀ tó fi di pé wọ́n ń bọ̀ sílé kiri, wọ́n ń wọlé, wọ́n ń wọlé tí àwọn èèyàn ń ṣoríṣiríṣi nígbà yẹn. Wọ́n ní ilé kan wà tó jẹ́ ilé tí ó jẹ́ ti ìyá Adédoyin Tàlájà yìí. Wọ́n níbi tí wọ́n ti ń wọlé kiri, tí wọ́n ti ń fọ́lé kiri. Ṣé mọ̀ pé tí wọ́n bá ní tí ó bá ti ọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ wàhálà láàrin ìlú, crisis, ọlọ́mọ ọlọ́mọ mọ́mọ́ nìyẹn. Bọ́n yẹn ń dáná sunlé, náà máa bà nǹkan jẹ́, náà máa fọ́ gíláàsì mọ́tò bọ́ọ̀lù yìí. So bọ́n yẹn bí wàhálà yìí ló ń ṣẹlẹ̀ lọ́wọ́ láàrin ìgbà yẹn. Àwọn ẹ̀dẹ̀ gbọ́ sọ̀rọ̀ Ifẹ̀ Mọdákẹ́kẹ́ ìgbà yẹn náà o, a gbọ́ sí o. Ọ̀rọ̀ yìí ni wọ́n ló ṣẹlẹ̀ ńgbà yẹn, ni wọ́n náà bá já ilé yìí, ilé ìyá Adédoyin náà bá wọbẹ̀. Ẹ̀yin ará ilé, ohun tó ń bá nu ilé yìí nínú wọ́dúrópù ibì kan, wọ́dúrópù yàrá kan nínú ilé yẹn, wọ́n ní wọ́n ṣe já báyìí. Obìnrin tí mò ń sọ fún yín pé wọ́n ara gò yìí, tí wọ́n ní wọn kàn rí mọ́ lọ́sàn-án kó orúkọ yìí, wọ́n ní òun náà bá gbá lórí ẹnu kọ́bọ́dù ọ̀hún. Ṣé ẹ gbọ́ mi àbí kí n pariwo sókè kẹ́ lè tún mi gbọ́? Wọ́n ní obìnrin tí mo ló ń ràgò nífẹ̀ẹ́, tó ń wá ràgò, tí wọ́n ní wọn rí mọ́ lójijì nígbà tí wọ́n já ilé ìyá Adédoyin ní ilé lára àwọn ilé ètò kọ́, wọ́dúrópù nú ẹ̀, wọ́n ní wọ́n bá ọmọbìnrin pẹ̀lú igbá lórí. Ẹ ṣe hà káyọ́ máa kọ́ lọ́ọ́ máa gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tí a ṣọ́. Ẹ wò ó, imú níkà o, kò ń jẹ́ agbóòrùn àṣebí o. Tó bá ń gbé mú òníkà ká súnmọ́ kà kó jẹ́ agbóòrùn pé ìkànnì tí wọ́n jókòó tì, èèyàn ò ní máa há sọ́wọ́ ká. Tó lẹ́yìn tí wọ́n rí ọ̀rọ̀ yìí, tí wọ́n bá báyìí, tí information get wa, ó ta sí wọn létí pé mama bẹ́ẹ̀ bá pẹ́ ń bí ọlọ́mọdé wọn dáná sun yín. Ń ṣe nìyà ìgbé àfẹ́wé oko là wá nǹkan ọbẹ̀, ó nà pápá bora ni. Àmọ́ ńgbà tó di gbọ́rọ̀ yìí tutù sọ̀rọ̀ ọ̀fẹ́ àti Mọdákẹ́kẹ́ wálẹ̀, tátẹ́gùn tí atẹ́gùn àlàáfíà ti ń fẹ́ sílùú, wọ́n wá padà bọ̀ nílé, wọ́n padà wá sáàrin ìlú. Tó ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú o, ó mọ́tò ọ̀yà kì lọ́rùn mọ́lẹ̀. Tó àmọ́ wọ́n lọ, wọ́n padà dé, wọ́n rò pé àwọn ti mú jẹ o, wọ́n rò pé àwọn ti ṣégbé. Ṣé ẹ mọ̀ kí bá ṣe irú ẹ̀ bá tú, àwọn ẹbọra padà sí àjùlé ọ̀run níbi tí wọ́n ti ń kó adùn àti adùn aládùn, oyin olóyin, alámọ̀rí alámọ̀rí tí wọ́n ti ń kó wá fáwọn, àwọn abínú padà sọ́hùn nítorí pàṣírí wọn ti tú. Lẹ́yìn táṣìírí ti wá tútọ̀ yìí, tówó ti tán, torí pé àwọn àjọ̀nù kan ti gbàbọ̀dì, àṣírí wọn ti tú, kò sí nǹkan tó kó tó ń bò mọ́. Ẹ mọ̀ pé owó nǹkan àṣírí ni, nígbà àṣírí bàjẹ́ ti tú, ògùn ó bàjẹ́ nìyẹn. Kò wá sóògùn owó, kò sóògùn tó lè ṣe mọ́, kò wá sí owó mọ́, ẹ̀pà ò wá bóró mọ́, aṣọ ò bọ́mọ́ yẹ mọ́, ọmọ yẹ wọ́n ti rí òhò wọjà. Ó wá ti di àwọn àtàtìbọ̀ tó wá ń wora wọn, àwọn wá wà lórí sick bed for more than 2-3 years, gẹ́gẹ́ bá a ṣe gbọ́, if not more than about 2-3 years ṣá. Láàrin ìgbà yẹn wọ́n sọ àìsàn tó ṣe wọ́n, wọ́n sọ fún wa, àmọ́ àbálọ àbábọ̀ ẹ̀ wọn ò máa rúyè. Ni mo ṣe máa ń sọ fẹ́yìn ara lé, kò sóògùn owó o. Wọ́n ń yá owó fún àwọn tó bá rò pé àwọn ń ṣe oògùn owó, wọ́n ń yá owó fún yín lọ́wọ́ ẹbọra ni o. Àwọn ẹbọra yìí ò dẹ̀ ń kú o. Ẹbọra ń lo 1,000 years láyé, wọ́n ń lo 2,000 years láyé. Àwọn ọmọ ọmọ yín á san, ìran yín á san. Ah, Ẹ má jà máa tọwọ́ ara wa bọ̀ ṣọ̀ lọ nítorí pé mo fẹ́ jayé, mo fẹ́ gbé ìgbádùn, mo fẹ́ lo mọ́tò, mo fẹ́ kọ́ mansion. Àìwá gbàlàmọ́ orí yín lọ sọ́dọ̀ àwọn òòṣà látẹ ẹ̀tàn tẹ́ ń gbọ́ lẹ́nu àwọn kan tí wọ́n pera àwọn ní babaláwo tán náà wọ́n lóògùn owó lọ́wọ́. Ẹ yáwó lásán ni o, ẹ lọ yáwó lọ́wọ́ ẹbọra ni o, kò dẹ̀ sí o. Ẹbọra ò ní fún yín ní nǹkan kékeré kó má béèrè nǹkan ńlá lọ́wọ́ yín o. Ẹ̀tàn jẹ́ ti báyẹ̀ lùmí jẹ́ látara gbọ́ ẹ̀ṣọ́ owó yìí, ó ti fìyẹ́ ẹ̀ṣọ́wọ́ sọ́run o. Látẹnu ọ̀rọ̀ lẹ́nu àwọn babaláwo ẹlẹ́tàn, àwọn babaláwo alápàdárí tí wọ́n ní nǹkan kan àmúṣagbára lọ́wọ́, wọ́n dẹ̀ ṣe náà ti báyé àwọn èèyàn jẹ́ ń gbòòrò. Ẹ̀yin ò ń rò ó ni babaláwo tí mo lọ bá ní mo fẹ́ ṣògùn owó lọ́wọ́ ẹ̀ tó dẹ̀ rin ṣìn tó ń pọ́n tí tòkè ò bá ti sàlẹ̀ mu tèmi lẹ́nu kó ṣògùn sọ mí dolówó. Ẹ ṣáà ń gbọ́n sí ni àbá ń gọ̀ sí, ẹ já bìrà wá léèrè náà. Ǹjẹ́ òun lọ́gbọ́n fẹ́ dénú àwọn èèyàn náà? Ṣé bọ́lá ṣe ń dá wa, ṣé kò fún wa lọ́gbọ́n ara ni? Àbí bọ́lá máa fún wa lọ́gbọ́n yẹn tán, à ń yí ọgbọ́n yẹn dà sódò fúnra wa, àwa aṣọdẹ àgọ̀ lọ fúnra wa. Ṣé àgọ̀ bá àtibọ̀tán ayé ìgbé ayé èèyàn mu ni? Ẹ jẹ́ ń tẹ̀síwájú.